Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fọ́ dáadáa fídíò tó ń ṣọlẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀ a máa play fún yín pẹ́pẹ́yẹ pọnmọ. Ẹ̀wọ̀ ẹni ló jáde tó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, àwọn àṣírí kílẹ̀ ẹni yìí tú gbogbo ẹ̀ lẹ́ máa náfààní láti jẹ̀gbádùn lórí ìkànnì wa. Tó bá ìpìgbà àkọ́kọ́ rí tẹ́ ń darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share, lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi lè tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ. Ẹ wò láì fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jò ẹ̀ka sójú abẹ́ ń kó.
Gẹ́gẹ́ bí ẹ ti rí gbogbo àwọn awuyewuye, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, Crownwet Ogunsolu, God bless you. Alhaji Abdullahi Yunus, God bless you. Babalọlá Fẹ́mi Mike, Tóyìn Abiola, thank you all for joining us. Gideon, mo rí gbogbo yín. Mo ní gẹ́gẹ́ bí ẹ ti mọ gbogbo àwọn awuyewuye tó wà lórí ìkànnì sáwà yìí, bá a ṣe bẹ̀rẹ̀ sí rí àwọn àwòrán mámúgaàrí tí wọ́n kó sí Alájà Kaola ní ọwọ́ láàárọ̀ yìí, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ààhín. Wọ́n ní kírú kí ló bẹ́ yìí wá, pé kí ló fa irú ìṣẹ̀lẹ̀ yìí, kí ló lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n ṣáájú ọjọ́ òní, fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn èèyàn wa ní courtroom yìí tẹ́ ti ń bá wa lọ, mo rò bí ṣáájú ọjọ́ òní a ti ṣe àwọn ètò kan ṣáájú tá a lè ti pe àwọn àkíyèsí wa sí àwọn nǹkan kankan lórí ìkànnì yìí, pàápàá jùlọ nígbà tí a rí àwọn ọ̀rọ̀ gbàásgbòs, àwọn gbọ́nmi sí omi òtó tó ń wáyé láàárín Sheikh Akeugba Gold àti Alhaja Kafilat Kaola. A ṣe ètò, a pe àkíyèsí yìí sí. Ìgbà náà ládẹ̀ tí wọ́n ń sọ fún Alájà Kaola lórí ètò wa pé Alájà Kaola, àwọn ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Ẹ̀yin tí ẹ bá wà ní kóòtù nígbà tá a ṣètò, inú mi ìbá dùn tí ẹ bá lè kẹ́ ẹ tiẹ̀ jẹ́ ká mọ̀ nínú bẹ́ẹ̀ ṣe ń type àwọn nǹkan tẹ́ ń bá wa sọ yẹn wípé ẹ wà ní kóòtù nígbà tá a ṣe, tá a ṣètò, tá a sọ fún Alájà Kaola wípé Alájà Kaola, àwọn ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu yìí pọ̀ jù, àwọn ọ̀rọ̀ yìí ó kù díẹ̀ káàtó, tá a tún mú wọn rántí ìrìn àjò wọn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n pọ̀ lórí ìkànnì yìí, tí mo dẹ̀ ń sọ fáwọn ènìyàn pé ha, ọ̀rọ̀ tálájà Kaola ń sọ yẹn, mọ́ gbàgbọ́ o, ọ̀rọ̀ tálájà sọ àsọjáàmù ni o. Èyí tẹ́ bá wà ní kóòtù, ẹ jẹ́ kí n máa gbọ́ o. Ìmọ̀ ṣe háì, ìmọ̀ ṣe adájọ́ àgbà, ìmọ̀ ṣe adájọ́ àgbà, mo wà ń bẹ̀. Ah, ọmọ náà Rosemary Innocent láti Germany, ìtàló wọn làwọn rántí. God bless you, ọ̀rẹ́ mi. Mo ń pariwo lọ́jọ́ kìíní àná. Ọ̀gbẹ́ni Samson Olúwaṣeun Adélékè, wọn làwọn náà wà ní kóòtù. Ẹ ṣé sà. Akínbóyè Akíntọ́lá, wọn làwọn náà wà ń bẹ̀. Mo ti ìyàwó ọ̀rẹ́ mi tẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ tó dájọ́ wà kóòtù mi. Fúnláyọ̀ Adékọ̀yà Alébíoṣù, Olùtayọ̀ Àlàbí Ọ̀jẹ́rìndé, àwọn èèyàn ń jẹ́ mi níhò. Mo ní ẹni tó bá mọ Alájà Kaola, mo ní kí wọ́n wọ̀nà Alájà Kaola. Gloria Popson Hubs one, God bless you, thanks for joining us. Mo ní káwọn èèyàn tètè pe Alájà Kaola nítorí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, mo ló ti pọ̀ jù. Àwọn ò mọ̀ pọ̀rọ̀ yẹn máa padà dé orí ibi tó dé lónìí, àmọ́ pọ̀rọ̀ yẹn máa padà boomerang débi tó boomerang dé yìí. I said it. Ṣe rí anybody tó bá ń sọ̀rọ̀, tí bàbá ń jà, a lè búra wa, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò ṣebi kan. Ṣe rí n tó burú jù nílé ayé yìí, òun làràbù bí kan lẹ̀ nǹkan máa yàn ní tí kì í ṣe tèèyàn ká yóò lẹ́mọ. Mama T, how are you, sweetheart? Kí wọ́n lẹ tí kì í ṣe tèèyàn kọ́ lẹ́ mọ́yàn gbẹ̀gàn, kí wọ́n wò rárá, kí wọ́n tún mú nǹkan kọ́ tún ṣe gbẹ̀gẹ̀. Wọ́n máa ń pè ní nínú òṣèlú, wọ́n máa ń pè ní lẹ́mọ àràbù. Tó bá dẹ̀ rábù ẹlòmíì, yóò mọ pẹ́típẹ́tí báyìí tẹ́ ẹ̀ máa rò pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, tó jẹ́ kó máa wà very very difficult, ó máa wà hard for ẹni tí kò bá mọ bí nǹkan yẹn ṣe ń lọ láti mọ̀ pé àràbù ni. Tó bá gbé yẹ̀wò, á wọnú ara wọn. I said it. Alájà Kaola, go back to my show.
I warned you. Mo lọ́rọ̀ yìí ti pọ̀ jù. Wọ́n sí gbẹ́rẹ́, wọ́n gbàdá kan, wọ́n sí gbẹ́rẹ́ láti ibì kan débì kan. Mo ló ti pọ̀ jù. Ẹ wọ́n ṣe kinní kan, ẹ̀yìn wọ́n wá sẹ́yìn jiná, wọ́n ṣe kinní kan, mo ló pọ̀ jù. Wọ́n wọ ṣòkòtò, wọ́n wá ṣe kinní kan, ó fẹ́ fẹ́ òun, ó fẹ́ ṣe gbá, àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi. Ìgbà tó tó sèjì kan, mi ò tiẹ̀ lè gbọ́ ṣòwò Alájà Kaola mọ́, torí mi believe pé téèyàn méjì bá wà, tá a bá ní misunderstanding, ẹ jẹ́ ká máa ṣe níṣe wípé tá a bá pé ìjà yẹn kó parí. Ẹ jẹ́ ká ṣe níṣe pé Àdàbà TV, you're welcome. Ẹ jẹ́ ká ṣe é nípe pé ìjà yìí tó bá parí, kí relationship wa kó lè tún continue. Mo máa ń sọ fún yàn, kò sí arẹ́ má jà, kò sí ajá má rẹ̀. Ṣòrí gbogbo ìgbà tá a bá ń bára wa jà, ní time tí ìjà yẹn bá ń lọ, ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni mo rí wípé ọ̀rọ̀ ẹ̀ wá di pé a máa ti ń pọ̀rọ̀ ẹ̀ lówó ìmọ̀ tí ń laagun wọn, ó ti di tí wọ́n ti ń lọ sí kóòtù sí. Ìgbà lọ́sẹ̀ tó kọjá, mo wo show kan tí Alhaji Akéwùgbà Gold tí wọ́n ṣe fún Alhaja Kaola, tí wọ́n sọ pé àwọn èèyàn ti bí àwọn, wọ́n láwọn wọ́n kódà wọ́n dárúkọ àwọn èèyàn tó bẹ̀ wọ́n, Alhaji, àwọn olórí ẹlẹ́sìn, gbogbo pátápátá, gbogbo àwọn tó ti dá sọ̀rọ̀ yẹn, wọ́n dárúkọ. Ah, ó dẹ̀ dùn mí gan mi tọrọ dídá tó dé dúró sí. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ń bọ̀ nù. Ẹ jẹ́ kí n wá show kan náà, a kàn máa wá díẹ̀ nínú antecedent Alhaja Kaola ni a fi ṣaláfibọ̀ ni o.
Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kòsùmà ládùúgbò tí ń gbé, yóò mọ lé obìnrin kiri ní àfa oníwàásí, oníwàásí nífa, yóò máa fi níkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ló ń gbé, yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ́ ìpè. Tó bá ti kó láwùjọ àwọn ẹni rẹ tán, wàláhì, ó ti dolórí ibú, ó ti kó ní àwọn olórí rẹ. Ẹ má jẹ́ ntàn yín. Ìgbà tí o ti jẹ́ nǹkan kan yín lora etí ọ́ndà lọ́dún yẹn, tó bá wá kí mi níbẹ̀rẹ̀, yóò bá bóbó. Ọjọ́ kan wá dé pẹ̀lú jàlábíà tó pa, àwọn ọmọ ẹ̀kẹ́ òbí mẹ́ta tẹ̀lé. Mo láṣọ tẹ́ ìwọ yóò dáa. Mo bá pe ìkan nú àwọn ọmọ mi, mo ní ẹ bá mi rí jàlábíà fún. Mo bá fún un. Ṣé rí bí mo ṣe fún jàlábíà yẹn, bó ṣe di the following day, bó ṣe wá jí bá mi lé mi nìyẹn, nílé tí a lò fún school nsìn. Bó ṣe wá jí bá mi nìyẹn. Ó wà ní ilé, mo ń fi ẹ̀yìn ṣe ilé, mo ń gbé náà, mo ń lo ìta fún school torí compound yẹn tóbi gan. Ibẹ̀ náà mo ń lò fún school, ibẹ̀ náà ni mo ń gbé. Ọba abami lọ́ba ní kí n jọ, òun ṣe istikhara ni, òun fọlọ́run ọba bẹ̀ mí kí n dákun, kí n fẹ́ òun. Mo ní fẹ́ yín kẹ́, kí lẹ rí kí n fẹ́ yín báwo? Ó sá bẹ́bẹ̀. Mo bá ní òkè ẹjẹ́ máa fi bẹ́ẹ̀ lọ́hùn tọ́. Ọba lọ níjọ́ náà. Ọlọ́run sì kẹ́mi, mi kì í dá jókòó. Ọmọ kéwú ìyá Sẹ̀límù, Ọlọ́run kójọ kó bá mi gbà lẹ́rú, yóò máa bẹ pẹ̀lú mi. Bó ṣe di the following day, bó ṣe dé pẹ̀lú ẹnìkan nìyẹn. Ọlẹ́gbọ́n òun ni ọlọ́kùnrin náà ń gbé Àbújá. Ọlọ́kùnrin yẹn ń gbé Àbújá. Ó ní ó wá ipò wa kiri, òun sọ̀rọ̀ rẹ̀ wá ní à òun láìka Alájà Kaola, à álímọ̀ ni ẹ kíní kan ni aláàmọ̀ ni ẹni rẹ ni kíní kan na méjèèjì bá dé. Inú tiẹ̀ kọ́kọ́ ń bí mi, mo fẹ́ máa bá security àti driver mi jà ipe ṣe ìgbádùn ní kí ló ń yín sílẹ̀kùn fáwọn èèyàn yìí wáyé tẹ̀ wá sọ fún mi kó tó di pé sílẹ̀kùn fáwọn èèyàn. N tí mo sọ yìí ti pẹ́ gan o. N tí mo sọ yìí láti year 2009, 2010, ó lọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba mú bọ̀dá rẹ̀ yẹn dé nígbà bí a ṣe wọnú sitting room mi tí mo.
Ìbá power tap ẹ̀yin tí wà lórí TikTok, please.
ní ọba Gbogbo kìíní ilé ẹ̀kọ́ yìí kọ́ yàtọ̀ sẹ́gbẹ̀jì.
Ẹgbẹ̀jì.
Mo bá sọ fún wọn, àwọn méjèèjì náà yìí pèsè kọ̀rọ̀. Mo ní ẹjọ́, torí Ọlọ́run, kí lẹ fẹ́ fi ń tẹ́ kó kalẹ̀ ṣe?
Wọ́n nítorí rẹ̀ làwọn ṣe kó wa.
Ẹgbẹ̀jì.
Kí ló fà á? Ṣé mo invite?
Abọ́sẹ̀dé GMK.
Wọ́n nínú wípé ó nídìí nítorí condition ọ̀rọ̀ ọmọ bíbí gbà táwọn sì mọ̀ wípé torí ọmọ náà òun lẹ́yìn àti ọkọ yín lè ṣe divorce ara yín. Mo ní téèyàn bá bẹ́ẹ̀yàn lèèyàn ṣe. Mi ì ṣe kínní yìí látàárọ̀ ọjọ́ mi, mi ì dẹ̀ wá interested lórí kí n tó ní ń ṣe pẹ̀lú àbámọ́dá. Ọlọ́run mọ̀jẹ̀ ń ṣe, ṣàánú mi, mọ̀jẹ̀ ń rí ló bá ní kí n sàbámọ́dá. Ọ̀rọ̀ ọmọ ni mo lóun sọ pọ̀rọ̀ ọmọ ni. Ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ẹ ni? Obìnrin tó bá gbà fún mi láti fẹ́ ni òun là á sọ pàǹdígbà dàgbọ̀n fún mi. Ì tí ì gbà. Mo ní ọjà lọ máa bẹ náà ni mo wí, àdúrà ni mo ní ọjà lọ máa ṣe. Ló bá lóun ti fẹ̀mí sí, òun ti sọ fáwọn ìyá òun, òun ti sọ fáwọn gbá, òun ti sọ fáwọn àwo. Ká má fa ọ̀rọ̀ gùn, ni wọ́n bá gbé kinní yẹn sílẹ̀, ni wọ́n bá mú kinní ẹyin kan, wọ́n ní ẹyin yìí, wọ́n ní yóò jiná ní ìsìn. Mo ní láì bọ́ sórí iná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, omi tútù, omi tó tutù, wọ́n gbé omi yẹn dání tí omi yẹn ń hó, ó dẹ̀ tutù. Tẹ́ ẹ bá fọwọ́ kan, omi tútù bò tó ń hó gidi. Mo bá ní mò ń bọ̀, mo bá wọnú yàrá kan lọ, mo bá lọ tilẹ̀kùn mọ́rí, mo bá sáré ṣàlùwàlá, mo bá ṣe náà fìn lórí ìforíkalẹ̀. Mo ní wọ́n lọ́hùn, ọmọ intention ọkùnrin burúkú yìí, ọkùnrin burúkú yìí, ọkùnrin rándanrandan yìí. Ìgbà náà kò tiẹ̀ bá nǹkan kan mu. Ọgbọ́n ni àwọn jàlábíà tí mo kó fún un, tó àwọn jàlábíà yẹn dáa débi pé inú àwọn jàlábíà tí mo fún bàbá wa ààrẹ Àríṣekọ́lá yẹn, Ọlọ́run kó jọ kó bá a ṣàlékún ìkẹ́ fún wọn. Nínú jálàbí yẹn, ó ní jàlábíà tí mo gbé fẹ́ràn kò yìí kì í ṣe ẹyọ kan, yóò tó mẹ́fà, tó jẹ́ pé kò lè wọ láyé, kò sí ẹnìkankan ò lè wọrú ẹ̀, kò sí bí ó lè wọ dé tí wọ́n ti ní mọ́ra bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ń fẹ́ ní ẹ bá mo bá bọ́ ta lẹ́yìn náà fìlì ní ẹ bá ní ẹyin ẹ̀rì, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún wọn ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkùn ìṣe sàrà kó bá ń sàlékùn kẹ bàbá wa ìmáàmù Ọ̀yọ́. Ìgbà tí mo fẹ́ Ṣàràfà, mo wà nínú bí mo fi dùgbẹ̀dùgbẹ̀, àwa lọ ṣe program lọ́yọ̀ọ́. Ájì Ṣàràfà wa tẹ̀lé mi, àwa yọ ọ̀dọ̀ bàbá ìmáàmù. Òun náà ló sọ fún mi, ó ní kí n jẹ́ àyàdọ̀ bàbá ìmáàmù. Akọjá wájú ilé wọn, ó bá ní à alájà jẹ́ àyàdọ̀ bàbá ìmáàmù. Àbáyẹ ọ̀dọ̀ bàbá ìmáàmù Ọ̀yọ́. Ńgbà bàbá ìmáàmù rí mi, wọ́n ṣe sùjúdù ṣùkúrù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ṣe sùjúdù ọpẹ́, ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n á ní, "Bàbá, kí ló dé tẹ́ fi?" Wọ́n lálàjà Kaola, mo bọ́ dúpẹ́ fọlọ́hún. Ìgbà tí mo gbọ́ pé ẹ ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn, ayọ̀ mi kún tí ẹ ló lé olórí ibú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ lákẹ́ ó gba góòlù yẹn. Mo ní kí ló dé bàbá? Mi ì dẹ̀ sọ fẹ́ nìkankan. Wọ́n ní lóòótọ́ ló sọ fẹ́ nìkankan, òun ní ìṣesí kankan tó pamọ́.
Ẹ kó dárúkọ ẹ̀.
Òun ní ìṣesí tó pamọ́. Wọ́n ròyìn pé òun àti wèrè kan wá fún ọ lẹ́yìn jẹ. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, ìsì tí ìgbà fún pé ń fẹ́ àfi bó ṣe dé tó ní kí n máa jẹ́yìn. À bàbá ìmáàmù Ọ̀yọ́ ní mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, àwọn ọmọ ẹni rí òní bọ́ sọ́wọ́ olórí ibú o. Àwọn àgbàlagbà ló ní ọ̀rọ̀ rẹ.
Please power tap on TikTok.
Ṣé o mọ̀ yìí pé bọ́lá wọn bá ti ṣe ọ́ yìí, Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ sí ọ́ tó special, ó fún ẹ ní imán, a máa fún ẹ ní ìdáyà, torí pé tó ọba ní kó o wò ni ọmọ rò pé àbẹ́yìn àbọ́kùnrin tó ṣe é wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin kì í ṣe. Mo ní èmi náà mọ̀ pé kì í ṣe ẹni tó yẹ kéèyàn fi hàn gẹ́gẹ́ bí ọkọ.
Jésù.
Èmi náà mọ̀ fúnra ara mi, mò ń sọ fáwọn èèyàn mi, gbogbo ọtí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ní ọba mo bá bọ́ ta lẹ́yìn náà fì ní ọba ní ẹyin ẹ̀rí, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún wọn ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkùn ìṣe sàrà kó bá mo bá gbẹ̀yìn yẹn, wàláì mo jẹ́. Kí ni mo jẹ́ yín síná sí? Èmi bá jókòó, mo sì ń wo alukur'an, mo ti gbé Qur'an, mo bá sí Suratu Kahf, mo ń yẹ̀ wò lọ́wọ́, mo wọ́n méjèèjì bí wọ́n ṣe jókòó, mo sábù kẹjú wọ́n báyìí. Ló bá ní, "Alájà, alájà Kaola." Mo ní nà ṣé nǹkan kò sí ẹni? Mo ní kí lòun retí kó ṣe mí? Mo ní kí lòun retí kó ṣe mí? Ìwọ sọ nǹkan kan tó fẹ́ kó ṣe mí. Mo ní ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rí ò ní jọ, ìmọ̀ràn rí ò ní ṣẹ, ntọ́ ń dá lábàlá burú yẹn yóò padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́nà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo bó ṣe ń rò yẹn yóò padà ọ̀dọ̀ ẹ̀.
Mo ní jẹ́ wọ́n á buttress brain ẹ̀, jẹ́ kí wọ́n á já ẹ̀ tán. Mo ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí mo bá fẹ́ ẹ, kó ní ọmọ àlè kan sí àfihàn. Tó o bá ní opportunity láti gùn mí, sọ pé ọmọ àlè kan sí àfihàn, o ò ní ṣe oríire. Èyí tó ṣe yìí, o ti ṣàgbákò, o ti ṣàbámọ̀. Lọ́ba wà lórí ìdọ̀bálẹ̀. Ibi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibẹ̀ ìyá Sẹ̀límù ti wọlé àtàwọn ọmọ ẹgbẹ́ òbí méjì ló máa ń pẹ́ ẹ máa bọ̀ ń gbàdúfẹ́. Ẹ dákun, kó jọ kó gbọ́dọ̀ má fẹ́ mo lè mi kàfílà òfin ọ. À ó ṣe mistake. Mo ní wàláhì, wọ́n lọ béèrè pẹ̀lú èèyàn wo ni mí, lọ béèrè pé bóòlù mi sì jẹ́. Èmi ò ní fẹ́ ọ. Kò sí ní tó lè dà láyé, kò sí ní tó lè jẹ́, kò sí irú àrà tó lè máa dá kó o máa fò láti sánmọ̀ bọ́ọ̀lẹ̀. Wàláì tàláì títẹ̀ ní ó ti di mọ́. Èmi ò ní fẹ́ ọ, ìwọ ò ní jẹ́ ọkọ mi, èmi ò ní bọ́ọ̀tà kí n sọ pé wọ́n lọ́kọ mi láyé. Ǹjẹ́ rí experience yẹn? Tó bá jẹ́ mọ́ ẹ̀yin ẹ̀ mọ́ jẹ́ o, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ṣe torí mo mọ intention rẹ̀. Mo ní ẹ̀yin ti gbàgbé, mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ yẹn. Ńgbọ̀ ya ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun yẹn ti kú. Mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ yẹn wá yẹn. Mo ní ẹ̀gbọ́n rẹ̀ tí òun sọ pé ẹ̀yìn kìíní kan ní gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ rẹ̀ yìí. Mo ní mo mọ̀ pé ìjọ ń pín aburú ṣòro, aláburú ni gbogbo obìnrin ayé, òun lẹ fi máa ṣètò ìsẹ̀mí ara yín.
Ló fi ń ṣètò ìsẹ̀mí.
Títẹ̀mí Mistake wa ní o kò látọdún náà, òun ni mo ti lé títí dọ̀la. Nígbà tó yá ẹ o, àwa wá sí hajj, òun ló wá sọ fún mi pé òun ní problem wípé chairman alálàájì ìgbà náà ó bú òun inú mọ́tò mi, inú oma bus. Oma bus mẹ́ta ni mo nínú ìlú Mákà tí mo wà yìí, oma bus tó tán. Ibẹ̀ ni mo ti wá ń sọ fún pé kó má worry.
Black secret. Yes, you are right.
Ìwọ tún wá Alága yẹn tán, ó tún wá ń sọ pé alájà, mo ní kò sí ní tó lè dà tó lè mú mi fẹ́ ẹ, kò sírú bó ṣe lè tóbi tó tó lè fi jọkọ mi. Àwọn tí wọn bá mọ̀ ọ́ ni wọ́n lè pé èèyàn ni ẹ́. Ìkànnì ẹ ìgbà tẹ̀yìn àti bàbá ẹ̀yìn Fàyímà táwa ṣe nǹkan, èrò mi wá pọ̀. Mo ti bí Fàyímà nígbà yẹn, èrò mi wá pọ̀ gan.
Fine girl.
Mo wá ní mo fẹ́ kó díẹ̀ nínú àwọn èrò mi fún state. Bàbá Fàyímà bá wá bá mi pé mi gbọ́dọ̀ dá lọ bẹ̀ o, mo gbọ́dọ̀ jẹ́ kó wọn tẹ̀lé mi kájọ lọ síbẹ̀. Abágbéra, ilé wọn ò sì jìnnà, àwa ń gbé àrọ̀rọ̀ Mákindé, òun gbé ọjọ́ nítòsí ń bí. Làbá lọ ilé ẹ̀, làbá wọlé ní abá ní a máa bọ̀ lókè. Kí la dé òkè sí? Abá tó ti sín gbẹ́rẹ́ láti wájú orí títí dé ìpàkọ́ lẹ́yìn, ó dẹ̀ gbé àáké sórí tébù báyìí.
Àáké.
Ah! Àyà mi já, kò yàtọ̀ sẹ́gbẹ̀jì. Ẹ̀rù bà mí. Mo láwọn táwọn èèyàn rò pa àfà lélẹ́yìí, ẹni wọ́n rò pé ń ṣiṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, ẹni wọ́n ṣe bí èèyàn gidi rèé, eléyìí ń wẹ̀ nínú àgbo ogun ni, eléyìí ò ní kọ̀rọ̀ orí ṣẹ̀tàn lélẹ́yìí lẹ́yìn, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímọ̀ ní ṣe wáàsí fún mi pé à alájà, ìwọ náà mọ àwọn eléyìí, àwọn eléyìí belong tààrà ayé, àwọn eléyìí ò ní ìtumọ̀ kankan, ayé rándanrandan ni wọ́n ń ṣe. Ṣé gbogbo ọyàn sì ń pé wọ́n sì ń pọ́nlé? Kódà ní ìsinyìí tó bá ti borí kíní bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ní pẹ̀lú pé òun àlè àjẹlí, òun àlejò kíní kan, àlè kíní kan òun tún dé, àlè kíní kan òun tún dé. Òní ọ̀sọ́ táwọn èèyàn ti rò pa fún oníwàásí dé. Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní ìdáyà. Ẹ máa fi àdúrà, ẹ máa fi rọ kiri káàkàdàrà ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin.
Alájà is yeah.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláyé tàláyé fún mọ̀bẹ̀láyé àti tí wọ́n lọ sí nkíà rẹ̀ pé kó ṣe matchmaking fáwọn, ó lè gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé wo matchmaking nìyí.
Wàláì tàláì. Máa gbọ́ o.
Àwọn míì wà nínú wọn, yóò tó 12 nínú wọn tó jẹ́ pé ó bá ṣe zìnà, táwọn yẹn ń sun ẹkún.
Ó bá yàn 12 Wọ́n wá bá
tí wọ́n àwọn wá bá mi. Wọ́n ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ọ̀dà padà fáwọn. Wọ́n ní sẹ́ẹ̀rí towó, èmi Kàfílà ó dá padà fún yín.
Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ì ní solution fún yẹn. Ìsì ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́. Màá san gbogbo owó yẹn padà, àmọ́ gbogbo yẹn wà very careful. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun là wá náà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀. Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, tí wọ́n náà ló ń polówó, ẹ má jẹrà kalẹ̀, ẹ má rùn kalẹ̀, ẹ má ṣe kinní kalẹ̀, ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá ṣáìtì wọn, wàá fojú bọ́ sọ lára wọn, ó tún ní fojú bọ̀ nìkan, wàá tún ẹ́ńtà wọn seriously, nítorí ipò lórí ibu yẹn, ọ̀tá Ọlọ́run yẹn. Irú àwọn eléyìí báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìwé wọn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ ìwé ní ìbẹ̀rẹ̀ burúkú, wọ́n sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àṣírí wọn tù. Ọlọ́run wọlá pé láàánú tún lọ́ọ̀yà lálẹ́ kàbíbí, ẹni tí ò bá ro tàtí bọ̀tán ní parọ́ ìyìn lè pa kí ní ẹ̀ ṣe èmi kàfílà. Kò sí ọ̀rọ̀ kan tí mo lè sọ lójú lẹ́yìn ọ̀tá Ọlọ́run tí mi lè sọ lójú ẹ̀. Wàláì tàláì, kò sí. Torí ìdí náà, gbogbo tí jòbí àdúrà wà very important. Ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ tí ń pèrè ẹ̀ láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin ẹ gbádùn ayé ẹ̀. Ara yín máa fi ń ní àwọn tí wọ́n bẹ nínú ilé ẹ̀. Ìgbésí ayé burúkú ni máa ń lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọlé kó o má máa kábàámọ̀ dúpẹ́ kí ló wà lọ fún, pẹ̀lú bó ṣe máa ń maltreat àwọn obìnrin tó fẹ́. But kí làwọn obìnrin yẹn fẹ́ ṣe? Kí làwọn ẹni ẹlẹ́ni fẹ́ ṣe? Nígbà ó jẹ́ pé bí wọ́n ti bára wọn nìyẹn. Ìkẹ́kẹ́ wà ní ìyàwó ẹ̀ tí pé Christian ló bí, ìyẹn ìṣàdúrà dọ̀la. Ìkan wà ní àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé ó fi ara ní tó ipò ọmọ tí yẹn bí fún kò gbà ní ọwọ́ ẹ̀ títí tọ́lọ́ fi yóò ṣekùnjọ́ ọkùnrin olóríire. Ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin burúkú yẹn ń gbé nìyẹn, àti ẹ̀ ń pera wọn láàfáà yẹn. Ṣẹ́rí kéèyàn fẹ́ ẹni tí kì í já.
Díẹ̀ ni ẹ ti gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí Alájà Kaola sọ nínú fídíò kan ṣoṣo. Ọ̀tọ̀ níbi tí wọ́n ti sọ wípé agbésùmọ̀mí ni o, ọ̀tọ̀ ní ti fídíò tó ti sọ pé agbésùmọ̀mí. Ṣe bẹ́ẹ̀ máa gbésùmọ̀mí, ẹ mọ̀ lédè òyìnbó. Tẹ́ ẹ bá ti máa gbésùmọ̀mí, ẹ lọ wá dictionary Yorùbá and English. Gbogbo ẹ̀kọ́ lámọ̀ ṣe lámọ̀ kan sọ gbàgbà tẹ́rọ ẹ parí ẹ̀. Sọ̀tọ́ pé ní agbésùmọ̀mí, ọ̀tọ̀ ní tibí. Lórí tí wọ́n ti ṣe yìí, ẹ rí àwọn wọ́n sí ẹyin, wọ́n lo àáké, then àwọn obìnrin 12 ló wá bá àwọn ìyẹn Alájà Kaola lóbìnrin, ó tóbìnrin 12 tó wá bá wọn pé wọ́n gbowó lọ́wọ́ wọ́n, bá wọn sùn tọ́lú àwọn fẹ́ ṣe matchmaking. Lẹ́nu gbogbo ẹ̀yìn ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ yìí bó ṣe pọ̀ tó, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ òṣòwò kan náà, òṣòwò kan náà wà bẹ́ẹ̀. Ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ, nígbà tá Alájà Kaola ṣe ṣó yìí, àwa jáde a sọ pé Alájà Kaola, irọ́ ló pa, pé ẹ ọ̀rọ̀ yìí ti pọ̀ jù nítorí ọjọ́ iwájú, àmọ̀pọ̀rọ̀ yìí máa di báyìí. Ìgbà tó wá yá lẹ́yìn náà, Alájì Akéwùgbà Gold, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, à ń gé pépèpé. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí show wa, a kò máa A kàn máa sáré lọ, máa lọ sórí péjì mi pápápá, màá kàn play nǹkan tí Alhaji Kaula sọ.
Àfáà tó kẹ́.
Ẹ kí ló dé tí mo pa Alhaji Kaula, Sheikh Akéwùgbà Gold, nǹkan tí wọ́n wá padà sọ nípa gbogbo òṣèlè àwọn tó ń bẹ̀ wọ́n pé kọ́rọ̀ ò tán. Ẹ má gbàgbé, wọn làwọn ò kì í ṣe oní wàhálà o.
Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí.
Gbogbo ẹni tó ṣe àwọn dáríjì wọn.
Obìnrin ẹyọ kan.
Àfobìnrin ẹyọ kan.
Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán. Èmi ò jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta.
Wọ́n ní ìjà ti tán. Kó ṣe nǹkan mẹ́ta.
Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ kó lè kó jáde, ọmọ bẹ̀bẹ̀ lórí ẹ̀.
Àkọ́kọ́, wọ́n láwọn ní pé kó ṣe nǹkan mẹ́ta. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ tó wà ńlẹ̀ yìí, wọ́n ní èyíkéyìí tó bá ti ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, wọ́n ní kó má bẹ̀bẹ̀, kó má sàn kankan lé lórí.
Tẹ́rìí bá wà, evidence wà, ó lè mọ́
Evidence ń bẹ náà, àmọ́ tí ò bá sí evidence, bá mi tó orúkọ mi tó bàjẹ́, bá mi tó ṣe nítorí tọ́lọ́ mo fi.
Ìyẹn wá lòun bẹ̀bẹ̀ wípé àlórúkọ tí wọ́n bàjẹ́, kí wọ́n dákun nítorí tọlọ́hun, kán bá ń tún ṣe. Ó lòun bẹ̀bẹ̀ ni. Ìyẹn Sheikh Akeugbagold, ọmọ Akéúgbẹrú ló ń sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn.
Náà ni terrorist ni ó ti ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa.
Ẹ̀ tẹ́ ẹ̀bọ̀ tí wọ́n agbésùmọ̀ mi.
Èmi gan ò lè travel bẹ̀tẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí.
Wọ́n ló affect àwọn.
Nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan kò yá kájọ.
Hey, Mike Desmond.
Gbogbo irọ́ ó fi àkésí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn làwọn ọmọ mi ó sì jẹ́.
Wọ́n ní gbogbo wípé ó fà á ké sí gbẹ́rẹ́, ó ṣe gbogbo ẹ̀. Ẹni tó ikọ́ tó lè máa sọ, àwọn mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ò fìdí múlẹ̀, pé rọ́ ni. Wọ́n ní tó bá lẹ́rìí ẹ̀ lọ́wọ́, kò sí wá lọ́ní, tó bá lẹ́rìí ẹ̀ lọ́wọ́, wọ́n ní kó ṣàtúnṣe kó má ba orúkọ àwọn jẹ́.
Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ó dá akẹ́ni tó parọ́ àgbé ìgbéró ló pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ yá, ẹ dákun, ẹ bá dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ọba dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́ mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí, mo ní
Onídúró mi, ẹ ṣeun o.
Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò kúrò owó mi. Tí màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ́n mi ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀, kò possible. Bá mi gbìyànjú báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kíní kan, mi ò ní, mo withdraw gbogbo.
Ó làwọn òun withdraw gbogbo ẹ̀.
Fẹ́ àlàáfíà.
Òun náà fàlàáfíà.
Ó ti bá mi tó orúkọ mi ṣe padà.
Ìjọba mi tó orúkọ mi ṣe.
Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o.
Simple thing tí Sheikh Akeugba Gold tí wọ́n sọ ni wípé láti ṣe àtúnṣe orúkọ, apology and retraction lórí ìtẹ́ ẹ mọ̀ wípé ẹ ò lẹ́rìí ẹ̀. Wọn ò ní kẹ́ ẹ ṣe apology àti retraction fún èyí tí ẹ lẹ́rìí ẹ̀. Ṣùgbọ́n Alájà Kaola, àwọn náà jáde tí wọ́n gbìyànjú láti sọ pé àwọn ṣe apology, bọ̀ nínú ẹ̀, ẹ jẹ́ kí n wò bóyá màá rí show yẹn. Nínú ẹ̀, nǹkan tí Alájà Kaola ń sọ, ọ̀rọ̀ agbésùmọ̀mí yẹn nìkan ni mo rí wípé wọ́n mẹ́nu bà wípé Aláàjì o, ẹ ò kì í ṣàgbésùmọ̀mí o. Ẹ jẹ́ n wo orí show tí mo ti rí lónìí pé ẹ ò kì í ṣàgbésùmọ̀mí o. Ẹ jẹ́ kí n wà náà. Wọn ò nǹkan tẹ́mi expect kí wọ́n ṣe òun ni láti mú ọ̀rọ̀ yẹn ó rẹ̀ kún un lélẹ̀.
Èmi àti Àfáà Taofeek Akeugba Gold, mo fẹ́ sáré rán létí wípé wọ́n á rí ọ̀rọ̀ yẹn pé bí ìjà bá ṣe tó àbí bí ọ̀rẹ́ bá ṣe tó, òun náà nìjà máa tó. Taofeek Akeugba Gold, tó bá gbàgbé wípé ìgbà tí ò sí problem, èmi ò lè rí ọ ní terrorist rárá.
Ìgbà tí ò sí problem.
Kí n súnmọ́ wòyí náà, èmi ò lè rí ọ ní terrorist rárá nínú ìbídáyà kí n súnmọ́ wòyí náà, èmi ò lè rí ọ ní terrorist rárá nínú ìbídáyà kí n súnmọ́ wo years back.
Tá a ti tẹ̀lé muamala àti ọ̀rẹ́ tí olólùfẹ́ fi sabilillah, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbàjẹ́ rárá. Bẹ́ẹ̀ yẹn bá ronú wípé òun fẹ́ ṣèbàjẹ́, èmi ò lè tolerate ẹ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú
Ẹ bá wa power tap lórí TikTok, please.
Terrorist kí n sọ pé dáa, mo fẹ́ súnmọ́ ẹ, àfọmọ́ fẹ́ bọ̀ ṣe rárá rárá. Ṣùgbọ́n tó bá ti dàbí ẹni pé ìjà wà, bí ìjà bá ti wà láàrin èèyàn méjì, ẹni tó bá kọ́ búyàn, ẹni ó bá ṣe ìbú kẹ́yìn, ó bóyá máa ń lágbára, bóyá yòó ló fà kí olú.
Tó bá ti pé ìjà wà, Téèyàn méjì bá ń jà, tó bá jọ ń búra wọn, ẹni tó bá ṣe èbú kẹ́yìn, èbú ẹ̀ máa ń lágbára. Apology náà ní ọṣẹ o.
Wọ́n bá Ìjọba kójọ kó ṣàlùwà.
Retraction.
Ó kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá. Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist.
Àmín.
Olùgbìyànjú yẹn, olùpè èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Ìwọ náà wo àwọn muamalat. Ọlọ́run ó kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá. Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist. Olùgbìyànjú yẹn, olùpè èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Ìwọ náà wo àwọn muamalat. Ọlọ́run ó kì í ṣe terrorist, kì í ṣe terrorist rárá rárá. Ọlọ́run bá òde ní sí ọ ní terrorist.
Má bínú, wọ́n rìn wáyé.
Olùgbìyànjú yẹn, olùpè èèyàn sí àlàáfíà ni.
Olùpèyàn sálàáfíà ni ẹ́.
Kí n rí kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Ìwọ náà wo àwọn muamalat. Ọlọ́run bá àlejò ọlágúnjọ kó dá àwọn ọmọ sí. Àwọn nǹkan tó ti wà láàrin ara wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ fi sabilillah, ó ti pọ̀ gan ni. So bí èèyàn bá sì ti ń jà, kò sí ní èèyàn lè fi búyàn.
Ó ti tẹ̀lé fi búra yín.
Ó kì í ṣe terrorist. Ọlọ́run ní sí ọ ní terrorist. Olùpèpè yẹn, olùpèní sákèsí yẹn, olùgbìyànjú yẹn. Olùwọ̀nba àlejò ọlá kò ní padà lẹ́yìn wa, yóò dẹ̀ ṣe wá lẹ́ni rè. Kò sí ní tá a ṣe need láti túbọ̀ tẹra mọ́ iṣẹ́ ẹni ní kọ̀rọ̀ àti ní gbangba ju pé Ọlọ́run náà ní àlùmọ́ọ̀tù yá àti bàkítẹ́tà. Nítorí ìdí náà, mo need láti ṣàlàyé ìyẹn kí n má má jẹ́ kí ó tán.
Ìyẹn.
Gbogbo eléyìí àwọn nítorí pé èmi ò kí ń ṣe ẹni tó ní ẹ̀mí tó burú. Kò sí ohun tí ẹ̀ lè ṣe fún mi. Ẹ jẹ́ sáré rán wa létí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ wo ohun tí àwọn tí wọ́n máa ń ba ní jẹ́ lórí afẹ́fẹ́ fojú mi rí tó láyé, tí wọ́n fojú mi rí tó tí kankan ò bá yé yín. Ẹ wo àrà tí Saheed Shittu dá, ẹ wo àrà tó dá fún nínú ayé, ẹ wo ohun tó tò mọ́ ní láyé, ẹ wo ohun tó ṣe. Àwọn táwọn yẹn ṣe kò kúrò. Wàláhì tàláhì, tí wọ́n ṣe nínú ayé, contribution tí wọ́n dálẹ̀ nínú ayé.
Ṣé rí, tẹ bá rí apology tí Alájà Kaola tí wọ́n ṣe lélẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ní kó ṣe, ẹjọ́ ṣé wọ́n parí ẹ̀? Ẹ rí wípé wọ́n try láti play smart. Ibi agbésùmọ̀mí yẹn nìkan wọ́n rí pọ́rọ̀ yẹn ní gravity, pọ́rọ̀ yẹn lágbára, òun ni wọ́n ṣe. Alájà ò ṣe retraction àwọn gbogbo ìbanilórúkọjẹ́ tó ṣẹ́kù. Wọn ò sọ lórí ọ̀rọ̀ ₦12 million. Wọn ò sọ lórí àwọn ẹlẹ́rìí obìnrin 12. Nígbà tó dẹ̀ ṣe ṣó nígbà yẹn, wọ́n láwọn lè káwọn, àwọn lè produce àwọn 12 yẹn tó wá bá wọn pé Sheikh Akeugba Gold ó bá wọn 12 yẹn sùn. Wọ́n ló gbaṣọ lára, ó gbaṣọ lára nídìí wọn. Lẹ́yìn ìgbà náà, ó tún gbowó lọ́wọ́ wọn. Ìyí tẹ́ ẹ̀ bá lẹ́rìí, wọ́n ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ pé eléyìí àsọnù. Wọ́n kàn wá rún mú mọ́ra wọn, rún lélẹ́fẹ̀ẹ́ pé téèyàn méjì bá ń jà, kò sí nǹkan tí wọn ò lè fi búra wọn. Wọ́n wá sọ̀rọ̀ kan, ẹ Aláàjì ẹ Akeugba Gold, olùpẹni sálàáfíà ni ọ́, olùpẹni sí kinní kan. Tẹ́ bá wá rí gbogbo àwọn tí wọ́n fi àwọn adjective tí wọ́n ń lò yẹn sí gbogbo àwọn ẹ̀rọ ìbanilórúkọ jẹ́ tí wọ́n ti ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ wípé irọ́ pọ̀, irọ́ fẹ́ẹ̀ pọ̀ jù nínú ọ̀rọ̀ Alájà Kaola. Ṣé wá rí ọ̀rọ̀ gangan gangan tó wá jẹ́ kí wọ́n kó má mu gàárì sí Alájà Kaola lọ́wọ́ lónìí? Ọ̀rọ̀ asọ́bàjẹ́ ni. Nínú oṣù kẹfà, wọ́n lọ sí court.
Lẹ́yìn tí wọ́n kúrò ní court, ẹ jẹ́ ká gbọ́ ohun tálájà Alájà Kaola wá sọ.
Ayé mi.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá fídíò yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀, ẹ jẹ́ kí n lọ, bóyá kí n lọ sọ́dọ̀ sister mi. Ó dẹ̀ kí mo rí lórí Gloria Popson. Gloria, jẹ́ kí n sáré lọ sí page ẹ̀. Ní ẹ̀ pé ó wà lórí Gloria Popson page ẹ̀ dẹ̀ ti wá pọ̀ sí yìí o. Ṣé ìwé number one ló wà, àbí Gloria Popson Hub one àbí two, àbí bo láti máa rí? Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀ straight. Ó wà ń bí náà, but ẹ jẹ́ kí n wò ó. Ẹ jẹ́ kí n bí òun lélẹ̀ náà.
Àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí. Mo kàn ní kóòtù. Ẹni tó jẹ́
Hey, boss lady.
Nínú kóòtù.
Ìyá ìbejì, ẹ jẹ́ kí n káwọn, ẹ jẹ́ kí ẹ ní sùúrù. Alájà Kọ́lá, ẹ jẹ́ kí ìyá mi dáadáa. Hey, TMS lọ, ẹ jẹ́ bá mi kí ẹ yèyé dọ́bù yèyé, ẹ bá mi kí yèyé Dorcas Adéyínká. Thank you so much, thanks for joining us. Okay, ẹ ṣé mà, God bless you. Ẹ ṣé gan mà. Ẹ bá mi kí ìyá àbèjì méjì ní o, lanti lanti. God bless you, thanks for joining us. Wọ́n ló wà lórí péjì Àṣìpa. Ẹ ṣé mà.
Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mò ń lọ nìyẹn. Appreciation ni mò ń ṣe, mo fi máa appreciate, but àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí, mo kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí."
Adájọ́ tí wọ́n gbé ẹjọ́ lọ tó máa dá ẹjọ́ Alájà Kaola, Alájà Kaola tún dé láti kóòtù lóṣù tó kọjá. Ó wá ṣe ṣóòfàdájọ́, ó wá ń sọ nínú ṣóò yẹn wípé adájọ́ kó bá ní bíbí ire, wọn lè kò lè ní bíbí ire, kò lè ṣe nìkan kó lóun ò mọ̀ òun. Adájọ́ ló ń bá wí bẹ́ẹ̀ o. Adájọ́ ló ń bá wí bẹ́ẹ̀ o.
I don't know your name. I don't know anything about you. Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí."
Kò lè dùn mí pé ò mọ̀ ní, adájọ́.
Torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o
Tó lóò lè jọmọ àwọn ẹni re. Ẹ gbọ́ Yorùbá yẹn o, adájọ́ ló bá wí o. Torí ò lè jọmọ àwọn ẹni re, kó o jọmọ ìpìlẹ̀, kó o lóò mọ wọn. Alájà Kaola, who is Alájà Kaola níwájú adájọ́? Alájà Kaola, bóyá ẹ mọ tí wọ́n pè ní ìyàmọ̀pó ẹ̀rọ obìnrin tẹ máa ń rí yẹn. Ẹ jẹ́ kí n wò bóyá mo ní logo yẹn ń bì. Mo ní logo yẹn lọ́wọ́ mi, ọ̀rẹ́ kókò sí nínú ojú ẹ. Rí i pé màmá tẹ́ ẹ rí yẹn, ẹ rí i pé wọ́n blind ojú ẹ̀, wọ́n blindfold ojú ẹ̀. Wọ́n sọ fún yín wípé nínú ẹ̀ka ètò ìdájọ́, wọn ò mọ̀yàn kankan. Mo fẹ́ wò á, mi ò ní kíní yẹn bí bóyá àwọn ọmọ mi ti fi ṣeré, mo bá fi hàn yín. Tí ẹ rí tó ṣe gbé dání yẹn, wọ́n blindfold yẹn, obìnrin yẹn, ó wá mú idà dání àti kí ló ń pè náà, ṣé òṣùwọ̀n. Ó ń sọ fún yín wípé adájọ́ ò mọ̀, kò mọ anybody. Bẹ́ẹ̀ ni o, too much o, Yèyé Dorcas, too much. Adájọ́ ni wọ́n ti blindfold òun o, òun ò mọ ọmọ ìyá òun o. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Òun ò mọ ọmọ bàbá o, òun ò mẹbí, òun ò mara, òun ò mọ̀rẹ́ o. Idà tó ń mú dání yìí lòun máa fi ṣèdájọ́ pẹ̀lú ìbínú. Òṣùwọ̀n yìí òun máa fi wọ́n kò ní ga jù kan lọ. Bóyá ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Tí adájọ́ bá lòun ò mọ anybody rí, ṣé ẹ fẹ́ kókó lòun mọ̀ ẹ̀ rí ni? Then who are you, Alájà Kaola? Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ ní wú géètì o.
Tó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sàdájọ́. Ah ah. Almatin exclusive. Ah, friendship mi, má bínú, a lè sọ̀rọ̀ later Ṣùgbọ́n ẹ jẹ́ àgbé padà.
Ní bíbí kò ló mọ̀ mí. Tí ó mo wá wò báyìí, mo ní it's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o ló mọ̀ mí. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní it's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o ló mọ̀ mí.
Adájọ́ ò ní bíbí.
Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní it's not strange.
Ẹ bó ṣe ń repeat ẹ̀.
Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìbílẹ̀, kó o ní bíbí, kó o ló mọ̀ mí. Ńgbà Ọlọ́run wà kẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé.
Àwọn tó mọ̀ dé.
Ìgbà Sheikh Labib wọ́n kọ́kọ́ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé, ha, ẹni tẹ ẹ mú, tẹ ẹni tó dúró yìí, tẹ ẹni ọ̀ka, tẹ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ ẹ mọ́ ni, ọmọ ìpìlẹ̀ ló dúró yìí.
Ọmọ òpèlè. Ẹ dákun, Aláàjì àbí àfa Lábìbù àbí Aláàjì Lábìbù, àwọn wá dà lónìí. Alájà Kaola, àwọn tó dá yín mọ̀ tán lẹ́ni tó dúró yìí, pọ́mọ tó ní bíbí ni tẹ ní wọ́n fún ní recommendation tó ṣe kí ni, tó powerful. Ṣágbára àwọn wá kà. Ẹ sọ̀rọ̀ ju ìyá wa, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Àní tá a bá, ẹ jẹ́ ká máa gbọ́ òórùn ọ̀rọ̀ ká tó sọ jáde síta. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ọ̀run etí wò, ṣó ó dùn, ó tiẹ̀ ta sánsán, ṣó ṣe é gbọ́ sétí.
Ọmọ àwọn ẹni ire ló dúró yìí.
Ọmọ ẹni re.
Ọmọ àwọn tó nítumọ̀ nú ayé ló dúró.
Ọmọ àwọn tó nítumọ̀ nú ayé.
Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà
Ẹni sùúrù. Ìgbà tó wá délé ẹjọ́ lónìí, ohun tá a gbọ́ ni wípé ọ̀rọ̀ tàlájà sọ yìí, wọ́n ní wọ́n pìlẹ̀ níwájú ilé ẹjọ́ fádájọ́, adájọ́ tí ò sì ní, tí ò ní bíbí ire, adájọ́ tí kìí ṣe, kò nípìlẹ̀, adájọ́ kìí ṣe àwọn ọmọ ẹni ire. Òun náà bá gbọ́ fídíò tí wọ́n play, adájọ́ ò tiẹ̀ tí ì gbọ́ gbogbo àwọn àlàyé tó kù, ló bá ní tọ̀ ẹ́, kò sí wàhálà, ẹ jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ máa lọ sí òkè kúránù, kọ́ lọ fi sí rìmáàlì, tó bá dẹ̀ di lọ́la, wọ́n ẹ̀ṣẹ̀ wá máa gbọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ béèlì kọ́ kò sí ń bẹ̀ lónìí, kó tiẹ̀ kọ́kọ́ máa lọ síbẹ̀ náà. Tí òkú tiẹ̀ lọ sún ẹ̀wọ̀n báyìí, kì í tí ì ṣe case Akéwùgbà Gold, kì í tí ì ṣe ti bàbá Akéwùgbà Gold ló fẹ́ lọ torí ẹ̀sùn remand sí. Ṣe ọ̀pá adájọ́ tó sọ pé òun mọ̀yàn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ, nítorí ìtọ́ náà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Àwọn ọ̀rọ̀ tá a máa sọ jáde lẹ́nu, ẹ jẹ́ ká máa wà very careful pẹ̀lú ẹ̀. Lọ́jọ́ kìíní àná tí mo ṣètò, tí mo ń pe àkíyèsí Alájà Kaola sí ètò pé gbogbo àwọn nǹkan tó ń sọ mo ló ti pọ̀ jù, a rí àwọn kan tí wọ́n jáde síta tí wọ́n bú mi torí wọ́n ní igun. Ọ̀rọ̀ pé igun dẹ̀, ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ̀, tí a bá fẹ́ràn ara wa, ó yẹ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ó yẹ ká máa pàkíyèsí ẹ̀ sí. Àjàjà ṣe rí ẹnu yìí, Ọlọ́run jẹ́ kéèyàn ò fẹnu wú géètì ẹnu yìí.
Olúbọ̀bọ̀ tìrìbọ̀ ẹnu yìí, ah, ó yẹ ká máa ṣọ́ àìbọ́ ẹnu Alájà Kaola òun ló fìyà jẹ yìí. Ẹ wo ọ̀rọ̀ tó dẹ̀ wá nílẹ̀, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé láéláé pé wọ́n kó má mu gàárì sí lọ́wọ́. Bó jáde lọ́la tó tiẹ̀ ń ṣe gbajúmọ̀, bó bá sọ̀rọ̀ tàìsàn sẹ́nìkan wá ní ìwọ wò wọ́n tó kó má mu gàárì sí lọ́wọ́. Nǹkan tó lè avoid ní rádà, nǹkan tó lè avoid kó má jẹ́ kó ṣẹlẹ̀ ni nǹkan tí lọ́ọ̀yẹ̀ lè advice ẹ̀ lé lórí pé, "No, madam, this is what to do, please." Lọ́ọ̀yẹ̀ lè sọ immediately tó ṣe ṣe show yẹn, tá a bá rí àwọn èèyàn gidi lórí platform ẹ̀, ló yẹ kó ti advice ẹ̀ pé, "Alájà, ọ̀rọ̀ tẹ̀ ẹ̀ sọ kò yẹ kẹ́ ẹ sọ, delete the video immediately." Ṣe bá ráwọn èèyàn wa tó máa ń ṣe fídíò gbà mí, tó bá láwọn èèyàn, tó máa láwọn èèyàn pípé, ọlọ́pọlọ pípé lórí platform wọn, tẹ́pẹ́ immediately wọ́n máa pe àkíyèsí ẹ̀ sí pé, "No, no, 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 don't say that." Ẹlòmíì máa pè wọlé, wọ́n á pe àwa tá à ń ṣètò pé, "Lágbájá, nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́." Wàá dẹ̀ sáré sọ pé, "Ah, allege ni o, allegedly ni o, mi ò rí lè sọ pé." Wàá sáré yí tàbí immediately bóyá sọ yẹn, wàá kàn wàá mú show yẹn immediately, wàá sáré delete ẹ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ṣe àwa ará àwọn tó lè pe àkíyèsí Alájà Kaola lórí péèjì wọn? Ṣùgbọ́n mo sọ fún yín, mo ní iṣẹ́ náà tó bá ti sọ pé nìṣó nìṣó máa lọ, tó máa pe máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, mo ní wọ́n máa bà tèèyàn jẹ́ ni. Tó bá ti rí gbogbo àwọn kinní yẹn tó àwọn lórí àwọn tó lára àwọn crowd lórí àwọn èèyàn tó ń ṣe ẹ̀ tínú wọn dùn, tó ń ṣe emoji love and like, wọ́n ṣe gbogbo ẹ̀sùn ẹ̀, wọ́n ṣe dancing dancing, máa wà very careful, tó máa ṣọ́ra ẹ̀, nǹkan wọ́n lè tìyàn pa. Má jẹ́ kó intoxicate àsí ìpè bóyá orí ẹ̀ wá máa wú bíi tán, because at the end of the day, tí wàhálà bá ṣẹlẹ̀, you will see nobody. They will run away. They will tell you, "A sọ fún náà, kò kí ń gbọ́ràn ni." Wọn mẹ́wàá wọn sọ fún ẹ. Àwọn tó bá ń sọ fún wọn gbà míì gan, wọn máa mú wọn lọ́tàá. Ẹ ti sọ̀rọ̀ jù, mi ò gbọ́dọ̀ parọ́. Èyí tẹ́ jẹ́ family Alájà Kaola, Alájà Kaola ò gbọ́dọ̀ dàgbà má ṣe bá wí. Ẹ máa call it to order. Ẹ máa call wọn to order. Tó bá ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, ẹ má sọ pé bóyá nítorí kọ́rọ́kọ́bọ̀ kan tẹ́ gbà lọ́wọ́ ẹ. Tó sọ fún Alájà Kaola, Alájà Kaola, an apology and a retraction ní nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín, bọ̀ ẹ ò ṣe é. Tagbésùmọ̀mí ibẹ̀ nìkan òun lẹ sọ pé àgbésùmọ̀mí. Ẹ wá fàyíjà sọ pé àwọn yòókù, ẹ mọ̀ pé nǹkan tá a bá rí ala lè fi búra wa. Ṣé lóòótọ́? Ṣé ẹ ní evidence lọ́wọ́? Ṣé proof wà pé lóòótọ́ wọ́n fa àké sí gbẹ́rẹ́? Ìjẹ́rìí máa jẹ́ mi ìṣó wà, torí ìgbà tẹ́ bá ti ń fèèyàn, gbogbo àwọn tẹ́ máa fi ń ṣẹlẹ́rìí, òkú lẹ fi ń ṣẹlẹ́rìí, ẹ ò falàyè ṣẹlẹ́rìí. Ẹlẹ́ni tó tẹ̀lé wọn wá tí wọ́n jọ sí ní wọ́n jọ sí ẹyin fún yín ìgbà kan, ó lẹ́gbọ̀n ti kú báyìí. Ẹlẹ́ni tó wà ń bẹ̀ nígbà tó sáré wọlé, nígbà tí kinní kan ṣẹlẹ̀, obìnrin tó ń tẹ̀lé yín nígbà yẹn, ẹ̀yà kinní kan tẹ̀sílẹ̀, kí ló lóbìnrin yẹn ń jẹ́, ẹlóun náà ti kú. Ẹ̀ ń fòkú ẹ fi ń jẹ́rìí ọ̀rọ̀. Ohun àtẹnìkan ló jọ wá, ẹni náà ti kú báyìí. Ẹni tó ṣojú ẹ̀, ẹni náà ti kú báyìí. Alájà Kaola, ewu ń bẹ lóko ló ń gẹ ló ń gẹ, pàápàá ewu ni ewu ń bẹ lóko ló ń gẹ. Tẹ́ ò bá ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu, Ọlọ́run má jẹ́ kéèyàn bá rẹ̀ níbi tí ò ti ní bá rẹ̀. Alájì Akéwùgbà Gold, àwọn èèyàn ń bi Alájì Akéwùgbà Gold. Alájì náà wá withdraw ànípẹ́ àti ẹ̀ lọ sórí newspaper, a lọ ṣe gbá kan, a lọ ṣàwo kan, ó lóun wá withdraw gbogbo, ó ní kọ́kọ́ tún orúkọ ṣe ni. Ẹ ò dárúkọ ọ̀rọ̀ ẹyin, ẹ ò dárúkọ gbẹ́rẹ́, ọ̀rọ̀ gbẹ́rẹ́, ọ̀rọ̀ 20 àwọn obìnrin 12 tí wọ́n bá sùn, tí wọ́n ṣe matchmaking pẹ̀lú ẹni, gbogbo wọn ló wá bá yín torí ẹ sanwó fún wọn. Èyí tẹ ẹlẹ́ẹ̀dáwó padà fún wọn, àwọn obìnrin 12 tẹ dáwó padà fún, ẹ ṣáà lè sọ pé ẹ rí wọn mọ́. Ẹni wọ́n wá bá yín, ẹ̀dẹ̀ sọ́ngbà kìíní nígbà yẹn náà, ẹlẹ́ máa kó wọn jáde síta. Ṣé ẹ lè kó wọn dé court? Ìgbà tẹ́ ẹ bá mọ̀ pé gbogbo kìíní lára lẹ́wọ̀, èmi mọ̀ pé lára àjà lẹ́yìn wà. Téèyàn bá ń bá yàn jà, a lè máa sọ̀rọ̀, a lè máa sọ̀rọ̀.
Ara àjà lè wà, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ṣe rí, ọ̀tọ̀ ní ká búyàn. Mo máa àwọn èèyàn ó rẹ̀ pé àwọn èèyàn máa ń mix it up. Ká ṣépè fún yàn, ká sọ̀rọ̀ fún yàn, ah, kíní kan nǹkan, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ làràbù. Àràbù dẹ̀ ní grade, àràbù ní grade. Àràbù míì wà, àwọn àràbù fún ẹ báyìí, wàá fojú fò. Àràbù míì wà, tó bá rà fún yàn, tó mọ̀ pé ó rà fún yàn, you have to apologize to that person from the bottom of your heart. Ìyẹn gan ni wọ́n gan máa fi ní ìdáláre nínú ọkàn ẹ pé, ah, Ọlọ́run, mo dúpẹ́, o ṣé for giving me the grace to apologize to this person from the bottom of my heart. Kò dẹ̀ confess ẹ pé, ah, nǹkan tí mo sọ nípa alágbájá, àràbù ni o. Wàláì, kò sí bínú ṣe lè bí ẹni yẹn tó, ó máa padà yọ́nú sí ẹni.